We bless the name of the Lord for this hour.
A fi ìbùkún fún orúkọ Olúwa fún wákàtí yìí.
We appreciate God for the life of all our listeners
A dẹ̀ dúpẹ́ fún ìgbé ayé àwọn tó ń tẹ́tí gbọ́ wa
on Facebook, on YouTube, on WhatsApp.
lórí Facebook, lórí YouTube, lórí WhatsApp.
I want to thank God for your life, for taking your time and data to listen to me.
Mo fẹ́ dúpẹ́ fún Ọlọ́run fún ayé rẹ, fún lílo àkókò rẹ àti owó rẹ láti tẹ́tí gbọ́ mi.
God will continue to bless you in Jesus' name.
Ọlọ́run á túbọ̀ máa bùkún fún yín ní orúkọ Jésù.
This is another hours of grace.
Wákàtí oore ọ̀fẹ́ mìíràn lélẹ́yìí.
One of the things we do here is that we share the word of God together.
Ọ̀kan lára tá à ń ṣe níbí òun ni kí ká gbé ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò papọ̀.
So I want you to bow down your head as we pray.
Mo fẹ́ kó o tẹ orí ara rẹ bá bá a ṣe máa gbàdúrà.
Lord, we thank you for this hour.
Thank you, Lord.
We bless your name because you are great.
Thank you.
To you be all the glory in Jesus' name.
Amen.
As we go into your word, Father, come and go with us.
Amen.
Open our eyes, open our heart, open our understanding.
Amen. Amen. Amen.
Thank you, Father, for hearing us.
Thank you, Lord.
In Jesus' mighty name, we pray.
Amen.
This evening, I want us to look at the horrible danger of not fearing God.
Ní ìrọ̀lẹ́ yìí, mo fẹ́ ká wo àwọn ewu tó lágbára jù nínú kéèyàn má bẹ̀rù Ọlọ́run.
And I want us to open our Bible to First Chronicles chapter 28.
Mo dẹ̀ fẹ́ ká ṣí Bíbélì wá sí Kíróníkà kejì. Kíróníkà kejì orí 28.
And I'm reading verse 9.
Mò ń kà láti ẹsẹ̀ ìkẹsàn-án.
And thou, Solomon, my son, know thou the God of thy father, and serve him with a perfect heart and with a willing mind. For the Lord searcheth all heart, and understanding all imaginations of the thought. If thou seek him, he will be found of thee. But if thou forsake him, he will cast thee off forever.
Àti ìwọ Sólómọ́nì ọmọ mi, mọ Ọlọ́run bàbá rẹ, kí o sì fi àyà pípé àti fífẹ́ ọkàn sìn ín. Nítorí Olúwa máa wá gbogbo àyà, á sì mọ gbogbo ète ìrònú. Bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀, ìwọ ó rí, ṣùgbọ́n bí ìwọ bá kọ̀ ọ́ sílẹ̀, òun ó ta ọ́ nù títí láé.
When the fear of God is missing in someone's life,
Nígbà tí ìbẹ̀rù Ọlọ́run bá sọnù nínú ayé ènìyàn, tàbí ní àwùjọ, tàbí ní orílẹ̀-èdè, ẹ̀ṣẹ̀ máa di púpọ̀.
or in a community, or in a nation, sin increase. Sin increase.
Ẹ̀ṣẹ̀ máa di púpọ̀.
Iniquity will increase.
Ẹ̀ṣẹ̀ máa pọ̀ sí i.
And sure judgment will surely follow.
Àti ìdájọ́ Ìdájọ́ tí ò lẹ́tọ̀ọ́ á tẹ̀lé.
Sure judgment.
Ìdájọ́ tó lẹ́tọ̀ọ́.
That is, nothing can change that judgment.
Kò sí ohunkóhun tó lè yí ìdájọ́ yẹn padà.
Will follow it.
Ó máa tẹ̀lé.
Ecclesiastes chapter 8.
Ìwé Oníwàásù orí ìkẹjọ.
I want us to read verse 11.
Mo fẹ́ ká ka ẹsẹ̀ 11.
Ecclesiastes chapter 8, verse 11. Because sentence against an evil is not executed speedily. Therefore, the heart of the sons of men is fully set in them to do evil.
Nítorí tí a kò mú ìdájọ́ ṣẹ kánkán sí iṣẹ́ búburú, nítorí náà àyà àwọn ọmọ ènìyàn múra pàápàá láti hùwà ibi.
So when you are living your life in ungodliness, and you are living your life in lack of the fear of God,
Nígbà tí o bá ń gbé ìgbé ayé rẹ ní àìwà bí Ọlọ́run, tó ń gbé ìgbé ayé rẹ ní àìní ìbẹ̀rù Ọlọ́run,
and you think you are going scot free from it,
ó dẹ̀ rò pé òun lọ láìsí ìjìyà ńbẹ̀.
judgment will surely follow.
Ìdájọ́ á tẹ̀lé.
Judgment will surely follow.
Ìdájọ́ á tẹ̀lé.
Jeremiah chapter 2.
Ìwé Jeremiah orí keje.
I'm reading verse 19.
Mò ń ka ẹsẹ̀
Jeremiah chapter 2, verse 19.
Jeremiah orí kejì, ẹsẹ̀ 19.
Thy own backsliding, thy own wickedness shall correct thee, and thy backsliding shall reprove thee. Know therefore and see that it is an evil thing and bitter that thou hast forsaken the Lord thy God, and that my fear is not in thee, saith the Lord of hosts.
Ìwà búburú yẹ yóò kọ́ ọ, ìpadà sẹ́yìn rẹ ni yóò sì bá ọ wí. Mọ̀ kí ìwọ kí o sì rí i pé ohun búburú àti kíkorò ni, pé ìwọ ti kọ Olúwa Ọlọ́run rẹ, àti pé ìbẹ̀rù mi kò sí ní iwájú rẹ, Olúwa àwọn ọmọ ogun wí.
When the fear of God is missing from someone's life,
Nígbà tí kò bá sí ìbẹ̀rù Ọlọ́run nínú ayé ènìyàn,
That person will be living his life the way he wants.
Ẹnìyàn máa gbé ìgbé ayé rẹ̀ ní ọ̀nà tó fẹ́.
But judgment will surely follow it.
Ṣùgbọ́n ìdájọ́ á tẹ̀lé.
The fear of God will help someone against sin.
Ìbẹ̀rù Ọlọ́run á ran ènìyàn lọ́wọ́ láì ní dẹ́ṣẹ̀.
But where the fear of God is missing, ungodliness will follow.
Ṣùgbọ́n níbi tí ìbẹ̀rù Ọlọ́run bá ti sọnù, àìwà bí Ọlọ́run ló máa máa fara hàn bẹ́ẹ̀.
And aftermath of that ungodliness, judgment will follow.
Lẹ́yìn àìwà bí Ọlọ́run yẹn, ìdájọ́ á wá fara hàn.
A severe judgment.
Ìdájọ́ tó lágbára.
A judgment that no one can avoid
Ìdájọ́ tẹ́nikẹ́ni ò tiẹ̀ lè yà kúrò ńbẹ̀, tí ò lè kọ̀ sílẹ̀, á tẹ̀lé.
will surely follow. Let's look at some actions that will show that someone lack the fear of God.
Ẹ jẹ́ ká wo àwọn ìgbésẹ̀ tó máa fi hàn wípé ènìyàn ò ní ìbẹ̀rù Ọlọ́run.
Ah, that he doesn't have the fear of God.
Wípé ènìyàn ò ní ìbẹ̀rù Ọlọ́run.
When you see someone and you see this sin, these things in his life, you will know actually that that person lack the fear of God.
Tó bá rí ẹni tó yẹ pé tó wá rí àwọn nǹkan yìí nínú ayé ẹni yẹn, wàá mọ̀ dájú pé wípé ẹni yẹn kò ní ìbẹ̀rù Ọlọ́run.
Number one is lack of humility.
Àkọ́kọ́, àìní ìrẹ̀lẹ̀.
And lack of humility.
Àìní ìrẹ̀lẹ̀.
When you see a man, a woman, a boy,
Nígbà tí ẹ bá rẹ́ni, ọkùnrin tàbí obìnrin, ọmọbìnrin, ọmọdékùnrin tàbí obìnrin tó bá ń gbé nínú ìgbéraga, tó ń gbé nínú ìgbéraga,
or a girl living in pride, living in arrogance, maybe pride of achievement,
tàbí ní pé nítorí ohun tí ó ní tó ń gbéraga lórí ohun tó ní,
pride of his parent background,
tàbí nítorí pé ìpìlẹ̀ àwọn òbí rẹ̀ tiẹ̀ dára,
pride of what he has achieved.
tàbí àwọn ohun tó tiẹ̀ ti kó jọ,
That shows that individual.
tó ń farahàn nínú ayé ẹni yẹn.
That shows that individual that he lacked the fear of God.
Ìyẹn túmọ̀ sí pé ẹni yẹn kò ní ìbẹ̀rù Ọlọ́run.
Jeremiah chapter 44.
Jeremiah orí 44.
I'm reading verse 10.
Mò ń ka ẹsẹ̀ ìkẹwàá.
Jeremiah 44, verse 10.
Jeremiah orí 44 ẹsẹ̀ ìkẹwàá.
He said, "They are not humble, even unto this day, neither have they fear, nor walk in my law, nor in my statutes, that I set before you and before your fathers."
Wọn kò rẹ ara wọn sílẹ̀ títí di òní yìí, bẹ́ẹ̀ ni wọn kò bẹ̀rù tàbí kí wọn kí ó rìn ní inú òfin mi tàbí nínú ìlànà mi tí èmi gbé kalẹ̀ ní iwájú yín àti níwájú àwọn bàbá yín.
When someone is living in arrogance,
Nígbà tí ènìyàn bá ń gbé ní ìgbéraga,
he will just be trampled on the law and the ordinances of God.
Ó kàn máa máa tẹ àwọn òfin Ọlọ́run mọ́lẹ̀, á máa àti gbogbo ìlànà Ọlọ́run á máa tẹ̀ mọ́lẹ̀.
And he will, he will be just living his life as he is the owner of that life.
Ó máa gbé ìgbé ayé ẹ̀ bí ẹni pé òun ló tiẹ̀ ní ayé yẹn.
But a man that fear God will surely live his life in humility.
Ṣùgbọ́n ọkùnrin tó bẹ̀rù Olúwa, ẹnìyàn á gbé ìgbé ayé rẹ̀ ní ìrẹ̀lẹ̀.
No, quite alright that wherever he is today is not by his own effort.
Á mọ̀ pé níbi tó wà lẹ́ni o kò ń ṣe nípa agbára ẹ̀.
Another marks, another sign of lack of the fear of God.
Àmì mìíràn Òun ni àìní ìbẹ̀rù Ọlọ́run.
Another sign of lack of the fear of God
Àwọn ohun mìíràn tó jẹ́ tó wà nínú ìbẹ̀rù àìní ìbẹ̀rù Ọlọ́run òun ni àìgbọràn.
is disobedience. Disobedience to God.
Àìgbọràn. Àìgbọràn sí Ọlọ́run.
Disobedience to God.
Àìgbọràn sí Ọlọ́run.
Disobedience to God.
Àìgbọràn sí Ọlọ́run.
In 1 Samuel chapter 15,
Nínú Sámúẹ́lì kìíní ẹsẹ̀ orí 15,
God instructs Saul through Samuel
Ọlọ́run sọ fún Samuel, ó sọ fún Sọ́ọ̀lù nípasẹ̀ Sámúẹ́lì
that he should go to Amalekite and destroy everything there, and including their king and every living thing there.
pé kó lọ sí Amaleki kó lọ pa gbogbo ohun tó wà níbẹ̀ run, àti ọba wọn pẹ̀lú àti gbogbo alààyè níbẹ̀.
Saul went there, but he decided to spare the king
Sọ́ọ̀lù lọ síbẹ̀, ṣùgbọ́n ó dá ọba sí ó dẹ̀ mú àwọn àgùntàn rẹ̀ tó dára jùlọ, àti ẹṣin rẹ̀, àti àwọn màálù tó ní, àti ọ̀dọ́ àgùntàn tó ní, àti ohun gbogbo rere gbogbo tí ó dára ní ilẹ̀ yẹn, pa àwọn yẹn run.
and took the best of the sheep, the oxen, and the fatling, and the lamb, and all things that was good in that land. He did not destroy them. And God now told Samuel
Ọlọ́run wá sọ fún Sámúẹ́lì
that I regret of appointing Saul
pé ah, mo kábàámọ̀ nípa yíyan Sọ́ọ̀lù
to be a king because he has not followed me.
láti jẹ́ ọba nítorí pé kò tẹ̀lé mi.
He has not performed my commandment.
Tẹ̀lé àwọn àṣẹ mi, kò ṣe àwọn àṣẹ mi.
And that thing grieved Samuel and pray unto God.
Nǹkan yẹn dẹ̀ dùn Sámúẹ́lì. Ó wá gbàdúrà sí Ọlọ́run.
And God said he should not bother himself about praying for Saul because I've rejected him as a king.
Ọlọ́run wá má yọ ara rẹ lẹ́nu nípa gbígbàdúrà fún Sọ́ọ̀lù nítorí pé mo ti kọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọba.
Why? Because he lacked the fear of God.
Kí ni ìdí? Nítorí pé kò ní ìbẹ̀rù Ọlọ́run.
And he went outright to disobey God.
Ó lọ láti má gbọ́ràn sí Ọlọ́run, láti ṣàìgbọràn sí Ìkẹta,
Number three. When one is despising the Lord, when someone is despising the Lord, In Proverbs chapter 14,
nígbà tí ènìyàn bá ń gán Ọlọ́run, nígbà tí Ènìyàn bá ń gán Olúwa. Nínú ìwé Òwe orí 14.
Proverbs chapter 14, Let's read verse 2.
Ìwé Òwe orí 14. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkejì.
Proverbs chapter 14.
Ìwé Òwe orí 14.
He that walketh in his uprightness feareth the Lord, but he that is perverse in his way despiseth him.
Ẹni tí ó rìn ní ìdúróṣinṣin rẹ̀ ó bẹ̀rù Olúwa, ṣùgbọ́n ẹni tí ó ṣe àrékérekè ní ọ̀nà rẹ̀ a ó gán an.
How do we despise God?
Báwo ni a ṣe lè gán Ọlọ́run?
Is that when you are not walking in his way, when you are not walking in his way, when God said, "Do not commit adultery,"
Ní nígbà tó o bá rìn ní ọ̀nà rẹ̀. Nígbà tó o bá rìn ní ọ̀nà rẹ̀. Nígbà tí Ọlọ́run bá sọ pé má ṣe ṣe panṣágà,
and you go ahead and commit adultery, what you are telling God is that I can live my life the way I want.
o lè tẹ̀síwájú láti ṣe panṣágà yẹn. Ohun tí ò ń sọ fún Ọlọ́run ni pé mo lè gbé ìgbé ayé mi bó ṣe wù mí.
So you can do whatever pleases you.
O lè ṣe ohun tó o fẹ́.
No wonder our world is what it is today.
Àbájọ tí ayé èní tó ṣe rí bó ṣe rí Nítorí à ń gbé ìgbé ayé wa láti gán Ọlọ́run.
Because every day we live to despise the Lord. We are not walking in His way.
A ò rìn ní ọ̀nà Ọlọ́run.
We are not walking in His ordinances.
A ò rìn nínú àwọn òfin rẹ̀.
Another thing that shows that someone lack the fear of God is spiritual adultery.
Ohun mìíràn tó fi hàn wípé ènìyàn ò ní ìbẹ̀rù Ọlọ́run Òun ni àgbèrè ti ẹ̀mí.
Spiritual adultery.
Àgbèrè ti ẹ̀mí.
How do someone commit spiritual adultery?
Báwo ni èèyàn ṣe lè ṣe àgbèrè nípa tẹ̀mí?
When you put other things ahead of God.
Nígbà tí o bá gbé ohun gbogbo síwájú Ọlọ́run.
You put other things ahead of God.
O gbé ohun gbogbo kọjá Ọlọ́run.
You put your work ahead of God.
O gbé iṣẹ́ rẹ kọjá Ọlọ́run.
You put your wife ahead of God.
O gbé ìyàwó rẹ kọjá Ọlọ́run.
And that you see other things, money, money above God.
Owó, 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 owó orí èkó tó ga ju Ọlọ́run lọ.
Praise the Lord.
Hallelujah.
That is spiritual adultery.
Ìyẹn ni àgbèrè ẹ̀mí.
Let's look at Jeremiah chapter 3.
Ẹ jẹ́ ká wo ìwé Jeremiah orí ìkẹta.
Jeremiah chapter 3.
Ìwé Jeremiah orí ìkẹta.
I'm reading verse 18.
Mò ń ka ẹsẹ̀ Mò ń ka ẹsẹ̀ ìkẹjọ.
Verse 8. And I saw when for all the cause whereby backsliding Israel committed adultery, I have put her away and given her a bill of divorce. Yet her treacherous sister Judah feareth not, but went and played harlotry also.
Èmi sì wò pé nítorí gbogbo wọ̀nyí ni Ísírẹ́lì apẹ̀yìndà ti ṣe àgbèrè tí mo kọ̀ ọ́ sílẹ̀, tí èmi sì fún ní ìwé ìkọ̀sílẹ̀, síbẹ̀ Júdà alárekérekè arábìnrin rẹ̀ kò bẹ̀rù, ó sì ṣe àgbèrè lọ pẹ̀lú.
Praise the Lord. So when you are following other things, you put God aside and then you are following other things and you put that other thing
Hallelujah. Nígbà tó o bá ń sá tẹ̀lé àwọn nǹkan mìíràn, o gbé ọ̀pá Ọlọ́run O wá ń tẹ̀lé àwọn nǹkan mìíràn. Àwọn nǹkan mìíràn tó ń wá yẹn.
in a place of priority
O fi wọ́n ṣe àkọ́kọ́ Ju Ọlọ́run lọ.
and more than God. That is spiritual adultery. So when that is in your life, it shows you lack the fear of God.
Àgbèrè tẹ̀mí nìyẹn. Nígbà tí ìyẹn bá wà nínú ayé rẹ, Ẹ fi hàn wípé o ò ní ìbẹ̀rù Ọlọ́run.
Another thing is rebellious.
Ohun mìíràn òun ni ọ̀tẹ̀.
Rebellious.
Ọ̀tẹ̀.
When you are rebellious towards God or towards a man, to fellow man, maybe in your place of work, maybe in the community where you are living, you are rebellious against God's instruction, against against the ordinances of God, against the common sense.
Nígbà tó o bá ń ṣe ọ̀tẹ̀ sí Ọlọ́run tàbí ènìyàn, bóyá níbi iṣẹ́ rẹ, ní agbègbè tó ń gbé, ọlọ́tẹ̀, ó ṣe ọ̀tẹ̀ sí òfin ìlànà Ọlọ́run, sí àwọn òfin Ọlọ́run, sí òfin Ọlọ́run, Sí ọgbọ́n orí.
Praise the Lord.
Hallelujah.
You are rebellious.
Ò ń ṣe ọ̀tẹ̀.
That shows you lack the fear of God.
Ìyẹn fi hàn wípé o ò ní ìbẹ̀rù Ọlọ́run.
Let's open our Bible to Proverbs.
Ká sí Bíbélì wa sínú ìwé
Proverbs chapter 24.
Ìwé Òwe orí 24.
Proverbs 24.
Ìwé Òwe orí 24.
And I'm reading verse 21.
Máa ka ẹsẹ̀ 21.
Proverbs chapter 24.
Ìwé Òwe orí 24.
I'm reading verse 21.
Ẹsẹ̀ 21.
My son, fear thou the Lord and the king, and meddle not with them that are given to change.
Ọmọ mi, ìwọ bẹ̀rù Olúwa àti ọba, kí ìwọ kí ó má sì ṣe dàpọ̀ mọ́ àwọn tí ń ṣe àyídàyídà.
Please listen to this very well.
Jọ̀wọ́ tẹ́tí gbọ́ eléyìí dáadáa.
Fear God and also fear the king.
Bẹ̀rù Ọlọ́run Kó o sì bẹ̀rù ọba.
That is, you keep instructions of God.
Wàá pa ìyẹn ni pé o pa àwọn ìlànà Ọlọ́run mọ́.
You keep the law of the land.
Ó pa ìlànà òfin yẹn mọ́. Ìlànà ilẹ̀ yẹn mọ́.
Oh, the law of the land.
Òfin ilẹ̀ yẹn ó pa mọ́.
That is the law of our country.
Òfin ilẹ̀ wa ó pa mọ́.
The law of our nation.
Òfin orílẹ̀-èdè.
So if you claim to have the fear of God and then you lack the fear of God,
Nígbà tó bá sọ pé o ní ìbẹ̀rù Ọlọ́run, o wá ní ìfẹ́ ìbẹ̀rù Ọlọ́run yẹn.
You don't honor the word of God.
O ò bu ọlá fún ọ̀rọ̀ Ọlọ́run.
You don't follow the law of the land.
O ò tẹ̀lé òfin ilẹ̀ yẹn.
And you are living your life the way you want.
O wá ń gbé ìgbé ayé rẹ bó ṣe fẹ́.
That is rebellious.
Ọ̀tẹ̀ nìyẹn.
It shows that individual lack the fear of God.
Ó fi hàn wípé ẹni yẹn kò ní ìbẹ̀rù Ọlọ́run.
Let's look at Jeremiah chapter 5.
Ẹ jẹ́ ká wo ìwé Jeremiah orí ìkarùn-ún.
Jeremiah chapter 5.
Ìwé Jeremiah orí ìkarùn-ún.
I'm reading verse 23.
Orí ẹsẹ̀ ìkẹtàléní ogún.
But these people are at a revolting and a rebellious heart, and they are revolted and gone. Neither say they in their heart, "Let us fear the Lord our God, that giveth rain, both the former and the later rain, in his season. He reserveth unto us the appointed way of the harvest."
Ṣùgbọ́n ènìyàn yìí ní àyà ìságun àti ọ̀tẹ̀ sí. Àwọn sọ̀tẹ̀, wọ́n sì lọ. Bẹ́ẹ̀ ni wọn kò wí ní ọkàn wọn pé, "Ẹ jẹ́ kí á bẹ̀rù Olúwa Ọlọ́run wa wàyí, ẹni tí ó fún wa ní òjò àkọ́rọ̀ àti àrọ̀kúrò ní ìgbà rẹ̀, tí ó sì fi ọ̀sẹ̀ ìkórè tí a pinnu pamọ́ fún wa."
Praise the Lord.
Hallelujah.
When people started despising the law of God
Nígbà wo ènìyàn bá bẹ̀rẹ̀ sí tán bá bẹ̀rẹ̀ sí ní gán òfin Ọlọ́run
or despise the law of the land,
tó ń gán òfin ilẹ̀, Ọ̀tẹ̀ nìyẹn.
that is rebellious. Rebellious.
Ọ̀tẹ̀ nìyẹn.
And God will not be happy with that.
Inú Ọlọ́run ò dẹ̀ ní dùn pẹ̀lú yẹn.
Another thing that shows that someone lack the fear of God is greedy.
Ohun mìíràn tó fi hàn wípé ènìyàn ní ìbẹ̀rù Ọlọ́run òun ni alánìkànjọpọ́n.
Kánjúwà, greedy, and selfishness.
Ọ̀kánjúà.
Ìmọ̀tara ẹni nìkan.
Ọ̀kánjúà àti ìmọ̀tara ẹni nìkan.
Praise the Lord.
Hallelujah.
Well, greedy
Ọ̀kánjúà
and selfishness.
àti ìmọ̀tara ẹni nìkan.
In Deuteronomy, please let's read.
Nínú ìwé Deuteronomy, Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká kà á.
One of the things we do in the hour of grace
Ọ̀kan lára ohun tá à ń ṣe nínú wákàtí oore ọ̀fẹ́ òun ni láti yẹ ọ̀rọ̀ ìwé mímọ́ wò.
is to search the scripture. We search the scripture.
Òun ni láti yẹ ìwé mímọ́ wò.
Chapter 25,
Ìwé Deuteronomy orí 25,
verse 18.
ẹsẹ̀ 18.
How he met thee by the way, and smote thee behind, most of thee, even all the men, all that were feeble behind thee, when thou wast faint and weary, and he feared not God.
Bí ó ti pàdé rẹ̀ ní ọ̀nà tí ó sì kọlu àwọn tí ó kẹ́yìn rẹ̀, àní gbogbo àwọn tí ó ṣe aláìlera lẹ́yìn rẹ̀, nígbà tí àárẹ̀ mú ọ tán, tí agara sì dá ọ, tí òun kò sì bẹ̀rù Ọlọ́run.
When somebody now is greediness,
Nígbà tí ènìyàn bá jẹ́ onímọ̀tara ẹni nìkan,
he will think that the whole world should become his own.
Ó máa lérò pé kí gbogbo ayé kó jẹ́ tòun nìkan.
This story talk about the Amalekites.
Ìtàn yìí ó sọ̀rọ̀ nípa àwọn ọmọ Amálẹ́kì.
They did not fear God.
Wọn ò bẹ̀rù Ọlọ́run.
And because of that, they were attacking the children of Israel while they were moving onto the promised land.
Nítorí ìyẹn, wọ́n wá dojú ìjà kọ àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n lọ sí ilẹ̀ ìlérí.
And they were not attacking them from the front, they were attacking them from the back.
Wọn ò kọjú ìjà sí wọn láti wájú, àtẹ̀yìn náà ti ń kọjú ìjà sí wọn.
So the little children and the feeble one and the weak one and those ones that are tired, they were killing them from the back.
Àwọn tó ti rẹ̀, wọ́n ń pa wọ́n láti ọwọ́ ẹ̀yìn.
A lot of men of God, a lot of political leaders, a lot of religious leaders, a lot of our traditional leaders.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí wa nínú òṣèlú, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹ̀sìn.
They live their life in greediness.
Wọ́n ń gbé ìgbé ayé wọn nínú ìmọ̀tara ẹni nìkan.
They think the whole world should become their own.
Wọ́n rò pé kí gbogbo ayé kó jẹ́ tiwọn nìkan.
They don't have care and concern for the less privileged.
Wọn ò tiẹ̀ lérò tàwọn taláìní, àwọn tó kù díẹ̀ káàtó fún.
Those who are struggling for their life.
Àwọn tí wọ́n ń sa ipá fún ayé tiwọn.
They don't care about them.
Wọn ò tiẹ̀ rántí wọn rárá.
That shows there is lack of fear of God.
Ìyẹn fi hàn wípé kò sí ìbẹ̀rù Ọlọ́run.
A man that fear God will think about the welfare of other people.
Ọkùnrin ẹni tó bẹ̀rù Ọlọ́run ó máa ro ti tẹlòmíràn.
You can just imagine what government give out as a palliative.
Ǹjẹ́ lè rí báyìí? Ohun tí ìjọba tó fún tó dà síta pé kán fi tu àwọn ènìyàn lára.
Well, in this hard season, and someone will be diverting it to another thing.
Nínú àkókò tó le báyìí, èèyàn kan wá máa gbé, wọ́n máa gbé lọ sí ó máa sọ́ di títí ẹ̀.
To his own. That shows that that individual lack the fear of God.
Ìyẹn fi hàn wípé irú ẹni bẹ́ẹ̀ yẹn kò ní ìbẹ̀rù Ọlọ́run.
Lack the fear of God.
Kò ní ìbẹ̀rù Ọlọ́run.
Praise the Lord, somebody.
Hallelujah.
Amen.
Àmín.
Another thing, when somebody hate knowledge
Ohun mìíràn ni nígbà tí ènìyàn bá kórìíra ìmọ̀ àti àwọn ìwà bí àwọn ohun tí Ọlọ́run ti fi lànà sílẹ̀.
and godly instruction, When someone hate He doesn't want to hear, no, he doesn't want to know anything, anything that will add value to his life.
Ìgbà tí ènìyàn ọ̀bà tó bá kórìíra ohun tí ó tó tiẹ̀ máa ṣe ayé rẹ̀ ní àǹfààní tó kórìíra ẹ̀.
That shows that individual lack the fear of God.
Irú ẹni bẹ́ẹ̀ yẹn ní ìbẹ̀rù Ọlọ́run.
Let's open our Bible to Proverbs
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sínú ìwé Òwe orí ìkíní.
chapter 1. I want to read verse 29.
Mo fẹ́ ka ẹsẹ̀ kọkàndínní.
Proverbs chapter 1.
Ìwé Òwe.
I'm reading verse 29. He said, For that they hate knowledge and they did not choose to fear the Lord."
Nítorí tí wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Ọlọ́run.
They hate knowledge.
Wọ́n kórìíra ìmọ̀.
How you see a lot of people today, even in fact, some people go to church
A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń lọ sí ilé ìjọsìn.
and they hate knowledge.
Wọ́n dẹ̀ kórìíra ìmọ̀.
They don't want to hear.
Wọn ò fẹ́ gbọ́ rárá.
They don't want to hear.
Wọn ò fẹ́ gbọ́.
Praise the Lord, somebody.
Hallelujah.
Someone has said this to me some years back.
Èèyàn kan sọ eléyìí fún mi ní bí ọdún mélòó sẹ́yìn.
That you see the member,
Pé jẹ́ orí ọmọ ìjọ.
whatever they want, that's what we must be telling them.
Ohunkóhun tán fẹ́. Ohun tó yẹ ká máa sọ fún wọn nìyẹn.
Wherever people hate knowledge, there can never be God presence there.
Níbikíbi tí ènìyàn bá ti kórìíra ìmọ̀, Kò lè sí ìwà láàyè Ọlọ́run níbẹ̀.
Praise the Lord.
Hallelujah.
When you hate knowledge, when you don't want to, you hate godly instructions.
Nígbà tó bá kórìíra ìmọ̀, nígbà tó bá kórìíra àwọn ìlànà Ọlọ́run,
You hate godly instruction.
Kórìíra àwọn ìlànà Ọlọ́run,
Church and individual
nínú ilé ìjọsìn tàbí ẹnì kọ̀ọ̀kan
can be regarded to as a fool.
A fi irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn wé aṣiwèrè.
Let's look at verse 7.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkeje.
Proverbs chapter 1, verse 7.
Ìwé Òwe orí ìkíní ẹsẹ̀ ìkeje.
The fear of the Lord is the beginning of knowledge, but fool despise wisdom and instruction.
Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gán ọgbọ́n àti ẹ̀kọ́.
So those people that despise knowledge, those people that despise godly instructions are fools.
Àwọn tí wọ́n kórìíra Àwọn tí wọ́n gán ìmọ̀ tí wọ́n sì gán ọgbọ́n, aṣiwèrè ni wọ́n.
The Bible refer to them as fools.
Bíbélì jẹ́ kó yé wa pé aṣiwèrè ni wọ́n.
So because they lack the fear of God.
Nítorí pé wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run.
Another thing is hard-hearted.
Ohun mìíràn ni Òun ni Ọkàn líle.
Ọkàn líle. Hard-hearted.
Ọkàn líle.
Hard-hearted.
Ọkàn líle.
You harden your heart.
Nígbà tí ènìyàn bá sé ọkàn ẹ̀ le.
You harden your heart to knowledge, to the leading of the Holy Spirit.
Nígbà tí ènìyàn bá sé ọkàn ẹ̀ le sí ìmọ̀, sí ìtọ́ni Ẹ̀mí Mímọ́.
That shows that individual
Ìyẹn fi hàn wípé irú ẹni bẹ́ẹ̀ yẹn kò ní ìbẹ̀rù Ọlọ́run.
lack the fear of God. People who are hard-hearted,
Àwọn tí wọ́n jẹ́ ọlọ́kàn líle,
they always have confidence in themselves,
wọ́n máa ń ní ìgboyà nínú ara wọn.
and that always land them in failure.
Ó dẹ̀ máa ń jẹ́ kó padà yọrí sí ìkùnà.
They always lead them to failure.
Ó máa ń padà yọrí wọn sí ìkùnà.
Let's look at the word of God.
Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run.
Proverbs 28.
Ìwé Òwe orí 28.
Proverbs 28.
Ìwé Òwe orí 28.
We are reading verse 14.
Ẹsẹ̀ 14.
Proverbs 28,
Ìwé Òwe orí 28.
verse 14.
Ẹsẹ̀ 14.
Happy is the man that feareth always, but he that harden his heart shall fall into mischief.
Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù ní ìgbà gbogbo, ṣùgbọ́n ẹni tí ó bá sé àyà rẹ̀ le ni yóò ṣubú sínú ibi.
So when you lack the fear of God, you harden your heart.
Nígbà tó o bá ní ìbẹ̀rù Ọlọ́run, o sé ọkàn le.
Even the Spirit of God will not be able to minister to you.
Ẹ̀mí Ọlọ́run ò ní ráyè láti bá ẹ sọ̀rọ̀.
If the Spirit of God will not be able to guide you, the Spirit of God will not be able to lead you because you have hardened your heart against the truth.
Ẹ̀mí Ọlọ́run ò ní lè máa tọ́ ẹ. Ẹ̀mí Ọlọ́run ò ní lè máa darí rẹ. Nítorí pé o ti sé ọkàn rẹ le
At the end of the day, you walk in your own self will.
Ní òpin, nígbà tó bá ń ṣe nínú ọgbọ́n ti ara rẹ,
You walk in your self confidence.
O rìn nínú ìgboyà ti ara rẹ.
At the end of the day, you end yourself destroying yourself.
Ní pẹ̀lú òpin gbogbo rẹ̀, wàá kàn bára rẹ pé o ti pa ara rẹ run ni.
Praise the Lord. So it's very good to fear the Lord.
Hallelujah. Ó dára kí ènìyàn bẹ̀rù Ọlọ́run.
Live your life in the fear of God.
Gbé ìgbé ayé rẹ nínú ìbẹ̀rù Ọlọ́run.
One of the things that missing in our world today
Ohun kan tó sọnù nínú ayé wa tèní
is the lack of the fear of God.
òun ni àìní ìbẹ̀rù Ọlọ́run.
At government level, no fear of God.
Ní àwọn ìjọba, kò sí ìbẹ̀rù Ọlọ́run.
At the traditional leaders levels,
Ní àwọn olórí, Olórí ìlú, àwọn ọba Kò Kò sí ìbẹ̀rù Ọlọ́run.
olórí ìlú, àwọn ọba, there is no fear of God. In the religious circles, there is no fear of God.
Nínú ẹ̀sìn, kò sí ìbẹ̀rù Ọlọ́run.
So we must bring back the fear of God.
A gbọ́dọ̀ mú ìbẹ̀rù Ọlọ́run padà wá.
We must bring back the fear of God.
A gbọ́dọ̀ mú ìbẹ̀rù Ọlọ́run padà wá.
And then our world will be restored.
Ayé wa, a dẹ̀ máa rá ayé padà.
Praise the Lord, somebody.
Hallelujah.
I want you to bow down your head.
Mo fẹ́ kó o tẹrí ara rẹ bá.
Lord, plant your fear in me.
Olúwa, gbin ìbẹ̀rù rẹ sínú mi.
Plant your fear in me.
Gbin ìbẹ̀rù rẹ sínú mi.
Plant your fear in my life.
Gbin ìbẹ̀rù rẹ sínú ayé mi.
Plant your fear in me.
Gbin ìbẹ̀rù rẹ sínú mi.
Plant your fear in me.
Gbin ìbẹ̀rù rẹ sínú mi.
Open your mouth and pray that prayer.
La ẹnu rẹ kó o gba àdúrà yẹn.
Father, we pray. Plant your fear in us. In the mighty name of Jesus. We pray, we ask for your fear, that you plant your fear in us. In the name of Jesus Christ. In Jesus' mighty name, we pray.
Amen.
Father, we thank you for your word, for this hour.
Thank you, Lord.
To you be all the glory in Jesus' name.
Amen.
We pray that you plant your fear in us.
Amen.
Let your fear abide in us.
Amen.
Help us to fear you.
Amen.
Help us to do that which you want.
Amen.
As God who reign on high speak to men in days gone by, so God is speaking to us today. The grace to be the doer of his word, the Lord will grant unto every one of us in Jesus' name.
Amen.
Thank you, Father, for hearing us.
Thank you, Lord.
In Jesus' mighty name we pray.
Amen.
I will be right back after this time out.
Màá padà wá lẹ́yìn.